Aláròye máa wí o.
Sanwó-Olú ké sáwọn ọmọ Èkó láti darapọ̀ mọ́ iṣẹ́ ológun. Gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ti rọ àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ náà láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun àti tọlọ́pàá ní kíákíá. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún yìí ni gómìnà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níkẹjà lásìkò tí wọ́n ń ṣètò ìlanilọ́yẹ̀ fáwọn ọ̀dọ́ láti wọ iṣẹ́ ológun àti ti ọlọ́pàá àti láti ṣí àwọn èèyàn níyè nípa àwọn afiniṣòwò ẹrú. Ọ̀gbẹ́ni Olúgbénga Oyèrìndé, tí í ṣe kọmíṣánná fún iṣẹ́ àkànṣe, sọ pé ìwádìí àti àkọsílẹ̀ ti fi hàn pé àwọn ọ̀dọ́ kò fi bẹ́ẹ̀ darapọ̀ mọ́ iṣẹ́ ológun àti iṣẹ́ ọlọ́pàá bíi ti tẹ́lẹ̀ mọ́ rárá. Ó ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí nílẹ̀ Nàìjíríà ti fìdí tá a fi gbọ́dọ̀ máa bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀, ká sì máa tọ́ wọn sọ́nà lórí ìgbésẹ̀ tó yẹ ní gbígbé hàn wọ́n, pàápàá jùlọ lórí irú iṣẹ́ tí wọ́n fẹ́ yàn láàyò àti irú ìgbésí ayé tí wọ́n fẹ́ máa gbé. Nítorí bẹ́ẹ̀ ni a sì ṣe gbé ètò ìlanilọ́yẹ̀ yìí kalẹ̀. Àkọsílẹ̀ ti fi hàn pé bí àwọn ọ̀dọ́ wa ṣe ń wọnú iṣẹ́ ọmọ ogun ojú òfurufú àti ti ọlọ́pàá ti dínkù jọjọ. Nítorí bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe ń là wọ́n lọ́yẹ̀ láti darapọ̀ mọ́ iṣẹ́ ọmọ ogun òfurufú àti ti ọlọ́pàá báyìí. Àwọn ọmọ Èkó ní láti mọ onírúurú àǹfààní tó wà nínú kí wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ ológun, èyí tí ìpéjọpọ̀ wa yìí dá lé lórí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi àdójúkọ ni àwọn ọ̀dọ́ wa ní lójoojúmọ́. Dídá àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́ lórí ìdí tí wọ́n fi gbọ́dọ̀ darapọ̀ mọ́ iṣẹ́ ológun ṣe pàtàkì lójúnà àti lè dáàbò bo orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ làwọn kan ní àǹfààní míì tí wọn yóò tún máa rí nínú àwọn iṣẹ́ náà nígbà tí wọ́n bá darapọ̀ mọ́ wọn tán. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lára nǹkan táwọn ọ̀dọ́ ń dojúkọ nísìnyí ni àìríṣẹ́ṣe, bí wọn kò ṣe ní àǹfààní sí ètò ẹ̀yáwó fún okòòwò kéékèèké àti àìní ìrírí àwọn iṣẹ́ kan èyí tó yẹ kí wọ́n ní. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.